Ẹ̀yin tèmi, welcome to Tatafo Naija Yorùbá, where gist no dey hide. If e hot, we go bring am. Today na one hot matter we wan discuss. Oya, make we enter inside, sit down jolly jolly to enjoy am. Ah, ó mà ṣe o, Fọlọ́runṣọ́ Alákìjà pàdánù ojú ìríran rẹ̀ méjèèjì. Dókítà sọ fún mi wípé màá lo oògùn fún odindi ọdún 5, mi ò sì gbọ́dọ̀ lóyún dépò wípé wọ́n bímọ nítorí àìsàn jẹjẹrẹ ọmú tí mo ní ni o. Gbajúgbajà òǹṣèrébìnrin Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà ó ti ṣàlàyé nípa bó ṣe mọ̀ pé òun ní àìsàn jẹjẹrẹ ọyàn àti ipò ìlera tó wà báyìí báyìí. Ẹ wò ó, ẹ fi ara balẹ̀, ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan kájọ wá gbádùn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Gbajúmọ̀ òǹṣòwòbìnrin tó lówó jù ní ilẹ̀ Áfíríkà tó tún jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà tiwantiwa, Fọlọ́runṣọ́ Alákìjà ní ìròyìn ti gbé e jáde kàṣàgbùà wípé ó ti pàdánù ojú ìríran rẹ̀ méjèèjì pátápátá, and now she is a blind woman. Sahara Reporters ló gbé e jáde o. Wọ́n ní màmá ẹni ọdún 73 years old yìí tó tún jẹ́ founder and executive vice chairman of Famfa Oil ló bẹ̀rẹ̀ sí ní máa feel àìlera nínú ẹ̀yìn ojú rẹ̀ méjèèjì. Èyí ń lẹ́yìn tí òun àti ọkọ rẹ̀ Mọ̀dúpẹ́ Alákìjà tí àwọn méjèèjì kojú ìjàmbá ọkọ̀ òfurufú ráńpẹ́ lásìkò tí wọ́n rìnrìn àjò lọ sí ilẹ̀ òkèrè. Ẹ wá máa gbọ́, ìṣẹ̀lẹ̀ jàǹbá ọkọ̀ òfurufú yìí la gbọ́ wípé ó ṣokùnfà àìsàn ìpòrúru ọkàn àti ẹ̀jẹ̀ ríru òjijì alábàádé fún gbajúgbajà òǹṣòwòbìnrin náà Fọlọ́runṣọ́ Alákìjà, tó sì mú kí ó ṣe àkóbá ńláǹlà fún ẹ̀yìn ojú ìríran rẹ̀ méjèèjì. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ní kété tí ìjàmbá ọkọ̀ òfurufú yìí ṣẹlẹ̀ ní Alákìjà ti pàṣẹ ní mọ̀nàwá wípé kí wọ́n gbé ọkọ̀ bàálù mìíràn wá láti tẹ̀síwájú ìrìn àjò wọn, òun àtọkọ rẹ̀. Fọlọ́runṣọ́ Alákìjà ó pàpà pàdánù ẹ̀yìn ojú ìríran rẹ̀ méjèèjì. Nínú ìwádìí tí Tatafo ṣe, a tún gbọ́ wípé màmá Fọlọ́runṣọ́ Alákìjà ti ní ìpèníjà ìríran ẹ̀yìn ojú rẹ̀ méjèèjì yìí lọ́jọ́ tó ti pẹ́, ṣùgbọ́n dípò kí ó mójútó ẹ̀yìn ojú náà dáadáa fún ìtọ́jú àti àyẹ̀wò tó lọ́rìn, ṣọ́ọ̀ṣì, ilé ìwòsàn ni màmá náà fi ń tọ́jú ẹ̀yìn ojú ẹ̀. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín, ó ṣeni láàánú púpọ̀ púpọ̀ wípé Alákìjà Fọlọ́runṣọ́ ó pàdánù ẹ̀yìn ojú ẹ̀ méjèèjì, àní ìsinyìí she is now a complete blind woman. Ọmọ wàhálà no dey finish. Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà tó jẹ́ gbajúgbajà òǹṣèrébìnrin nílẹ̀ wa Nàìjíríà, òun náà ti ṣàlàyé o, ilẹ̀ sì kún rẹpẹtẹ bí àìsàn jẹjẹrẹ ọmú, èyún breast cancer, bó ṣe bá a fínra ní rẹ̀gẹ̀dẹ̀ fín. Ó ní mo ṣàkànrí wípé kinní kan lé tó ń tó bí ẹ̀wà sí ẹ̀gbẹ́ ọmú mi ni báyìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo bá lọ sí ilé ìwòsàn aládàáni, dókítà bá sọ fún mi pé kò sí nǹkan kan, wípé bóyá torí pé mo ti wà ní stage tó yẹ kí n bímọ, mi ò dẹ̀ tí ì bímọ rí, mi ò dẹ̀ tí ì fọmọ lọ́yàn rí, bóyá òun ló fà á. Ṣùgbọ́n ọwọ́ mi ò kúrò níbẹ̀ yẹn, àbí nǹkan tí ò sí lára mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá di pé ó wá lé tóńtó síbi ẹ̀gbẹ́ ọmú mi, ó dẹ̀ tún wá ń tóbi sí i ní gbogbo ìgbà. À, eléyìí kọ mí lóminú púpọ̀, ó dẹ̀ já mi láyà. Mo bá tún gba ọ̀dọ̀ dókítà míì lọ, dókítà tí wọ́n máa ń ṣe àyẹ̀wò ọmú, wípé kí wọ́n dákun, kí wọ́n bá mi ṣàyẹ̀wò ọmú mi wò. Làwọn dókítà tí wọ́n ń ṣàyẹ̀wò ọmú bá sọ fún mi wípé àwọn rí nǹkan rógódó bíi lump lẹ́gbẹ̀ẹ́ ọmú mi. Lump kẹ̀? Lump báwo? Ó dáa, kí wàá ní ṣíṣe báyìí? Wọ́n sọ fún mi pé yíyọ la ó yọ o, kò sí ṣíṣe, kò sáì ṣe, àfi kí wọ́n yọ. Lóòótọ́ ni dókítà bá mi yọ lump tó wà lẹ́gbẹ̀ẹ́ ọmú mi, ṣùgbọ́n kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́, ó fi gbogbo ọmọ inú ẹ̀ bóbìnrin ni o. Àṣé késekése ni mo rí, mi ò tí ì rí kàsàkàsà. Kàsàkàsà bàbá késekése gan-an ni mo fẹ́ ṣàlàyé ẹ̀ báyìí. Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà, gbajúgbajà òǹṣèrébìnrin tí ìràwọ̀ rẹ̀ sì ń kanná dáadáa, ó ń ṣàlàyé tòmí ẹkún tòmí ẹkún, tòmí ojé tòmijé lójú wípé mi ò gbàgbọ́ rárá wípé irú nǹkan bẹ́ẹ̀ lè wà lára mi rárá àti rárá ni o. Ìrònú wá dorí àgbà mi kodò, mo bẹ̀rẹ̀ sí ní ronú, mo bẹ̀rẹ̀ sí ní sunkún. Oríṣiríṣi èrò ló bẹ̀rẹ̀ sí wá sí mi lọ́kàn. Ṣé wọ́n máa wá fá ọmú mi lọ ni? Ah!
Ṣólódì mi máa kú lójijì ni? Ládùúrú gbogbo wàhálà tí mo ṣe kí n bá lè jẹ́ èèyàn, kò síyàá, bẹ́ẹ̀ ni kò sí bàbá. Ah, ṣé kò wá tán fún mi báyìí? Ó ní ṣùgbọ́n mo wá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà ní kíkankíkan. Lóòótọ́ mi ò kí ń ṣe SEO, ṣùgbọ́n mo mọ̀ dájúdájú ní kòókùndùn ọkàn mi wípé mo gbọ́ Ọlọ́run gbọ́, mi ò dẹ̀ ṣe bí sọ́mọlàkejì mi kankan. Mo bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Ó ní ṣùgbọ́n ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi o nígbà tí dókítà ṣe àyẹ̀wò ọmú náà, tí àyẹ̀wò sì gbé jáde kàṣàgbọ́à wípé wọn ò ní láti gé mi lọ́mú o, dípò bẹ́ẹ̀ radiation test lásán ni wọ́n ní láti ṣe fún mi o. Ó ní ẹ wò ó, mo jójójó, bẹ́ẹ̀ ni mo yọ̀yọ̀yọ̀, ṣùgbọ́n ìṣòro míì tún wá kojú mi, ìṣòro àìrówó san owó ọsibítù náà ló jẹ́ n tó lágbára jù mí lọ lásìkò ìgbà náà. Àmọ́ Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà ó wá ń fi àsìkò yìí ló fi ń dúpẹ́ lọ́wọ́ Folúkẹ́ Dáramọ́lá àti ọ̀rẹ́ àti gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ bí wọ́n ti dìde fún ìrànlọ́wọ́ láti gbà á kúrò lọ́sibítù àti gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀. Mo wá gbà á ládùúrà wípé àìsàn tó gbóògùn àti tí ò gbóògùn, Ọlọ́run ọba kò mà ní í fi ṣe gbogbo wa o. Ẹ̀yin tèmi, wetin una think about this matter? Abeg drop your comment below and don't forget to like, subscribe and turn your notification bell for more hot gist and news. Thank you. God bless you.